Ọmọọṣẹ́ Gómìnà Mákindè kọ̀wé fipò sílẹ̀, èyí lohun tó fà á.
Aláròye máa wí o.
Olùdámọ̀ràn pàtàkì fún Ẹnjiníà Ṣèyí Mákindè, Ọ̀nàrẹ́bù Babàtúndé Odùyọ̀yẹ̀ ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Odùyọ̀yẹ̀, ẹni tó fi àárín ọdún 2003 sí ọdún 2007 ṣojú ẹkùn ìdìbò ìwọ̀-oòrùn àríwá àti ìwọ̀-oòrùn gúúsù Ìbàdàn, ìyẹn nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórúkọ ẹgbẹ́ òṣèlú Alliance for Democracy ní olùdámọ̀ràn pàtàkì fún Gómìnà Mákindè lórí ọ̀rọ̀ òṣèlú. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù keje ọdún 2026 yìí lọkùnrin àgbà olóṣèlú náà kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Ó lóun kò ní ìmọ̀ràn kankan tí òun tún fẹ́ẹ́ gba Mákindè mọ́, kò sì ṣàlàyé kankan nípa ìdí tó ṣe gbé ìgbésẹ̀ náà. Nínú ìwé ọ̀hún èyí tó kọ sí GSM nípasẹ̀ Olóyè Bọ́làjì Ayọ̀rìndé tí í ṣe alága ìgbìmọ̀ olùdámọ̀ràn fún ìjọba Mákindè náà ló ti ní òun kàn ń wò ó pé ohun tó dáa fún òun ní láti gbé ìgbésẹ̀ náà ni. Àmọ́ ṣá o, Aláròye gbọ́ wípé nítorí àìgbọ́ra-ẹni-yé tó wà láàrin ọkùnrin onímọ̀ràn yìí àti ọ̀gá rẹ̀ ló fa sábàbí ìgbésẹ̀ náà. Kì í ṣe wípé wọ́n kúkú jà gan-an tààrà, àìgbọ́ra-ẹni-yé níbi ká fúnni nímọ̀ràn ká má mú un lò ní ló fa wàhálà láàrin wọn. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, ìgbìmọ̀ kan wà tí Mákindè fọwọ́ ara rẹ̀ kó jọ. Ìgbìmọ̀ olùdámọ̀ràn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló pé Amòfin àgbà Bọ́làjì Ayọ̀rìndé ló sì fi ṣe alága ìgbìmọ̀ náà. Ọ̀kan nínú àwọn ọmọ ìgbìmọ̀ yìí ni Ọ̀nàrẹ́bù Odùyọ̀yẹ̀ jẹ́, ṣùgbọ́n wọ́n ní kò sí ìmọ̀ràn tí wọ́n gba gómìnà yìí tó ń tẹ̀lé, yálà ìmọ̀ràn ìgbìmọ̀ àwọn onímọ̀ràn tàbí ìmọ̀ràn ẹni tó dá yàn láti máa tọ́ ọ sọ́nà lórí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ṣe kókó. Iṣẹ́ pàtàkì kan wà tí ìjọba Mákindè gbé fún ìgbìmọ̀ yìí, òun náà ni láti máa ṣèwádìí láti mọ ẹni tó dáa jù láti fà kalẹ̀ fún ipò gómìnà nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́yìn tí gbogbo wàhálà tí wọ́n ṣe. Ọ̀gbẹ́ni Fatai Owóṣẹ́ni, ọkùnrin tó ṣe kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tó ti fẹ̀yìntì ni wọ́n dábàá pé ó dáa jù láti tẹsẹ̀ bọ bàtà Mákindè, ṣùgbọ́n níṣe ni gómìnà gbójú sẹ́gbẹ̀ẹ́ kan bí ẹni wípé kò gbọ́ nǹkan kan nípa àbájáde iṣẹ́ ìgbìmọ̀ náà títí tó fi fa Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí kalẹ̀ láì lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú rẹ̀ tàbí àwọn tó ń bá a ṣèjọba nínú. Wọn ní ọ̀kan nínú àwọn tó ti ṣe sẹ́nẹ́tọ̀ rí nípìnlẹ̀ Ọ̀yọ́ yìí nìkan ló nígboyà láti bi GSM léèrè ìdí tó ṣe dágunlá sí ohun tí ìgbìmọ̀ olùdámọ̀ràn sọ fún un. Wọn ní èsì tí gómìnà náà fún un ni wípé ẹnu iṣẹ́ ọlọ́pàá ni ọ̀gá Owóṣẹ́ni fẹ̀yìntì sí, ìmọ̀ iṣẹ́ agbófinró àti ètò ààbò ni wọ́n mọ̀ ọ́n mọ́, wọn kò mọ̀ nípa ètò ìṣèjọba. Bí Gómìnà Mákindè kì í ṣe gba ìmọ̀ràn rẹ̀ ló mú Ọ̀nàrẹ́bù Odùyọ̀yẹ̀ fi kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ nínú ìjọba omi tuntun. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.